الحمد لله وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ f'Olúwa Ọba wa, àtọrọ àlékún ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ kó máa bá ọ̀gá wa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kó kárí gbogbo àwọn ará ilé Annabi àtàwọn sọ̀hábí Annabi wa Muhammad sallallahu alaihi wasallam, àti gbogbo ẹni tí bá ń tẹ̀lé súnnà Annabi náà tí ó fi dijọ́ gbéǹde alkiyama. Olúwa mọ́sá kàwà náà kúnnú wọn. Àmín. Ọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìjọ ogun Bádírù, ọjọ́ tí Ọlọ́run ṣe òpinya láàrin òdodo àti irọ́. Ibi tá a ka ìtàn tó ṣẹlẹ̀ ń Bádírù dé, òun níbi tí àwọn mẹ́ta náà àwọn kèfèrí wọ́n jáde, wọ́n kojú àwọn mẹ́ta nínú àwọn sọ̀hábí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tí Olúwa bá sì gbé bíborí ìṣẹ́gun, ó gbé lé àwọn sọ̀hábí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó gbé lọ́wọ́. Wa fi sahih, Al-Imam Ibn Kathir ní lọ́jọ́ jẹ́ pé inú tí a rí nínú hadithu tó lẹ́sẹ̀ ńlẹ̀ min al-athari sahih, òun ni pé Aliyu bin Abi Talib nínú àwọn mẹ́ta tó kọ́ jáde ń jọ ogun Bádírù pẹ̀lú àwọn mẹ́ta tó jáde nínú àwọn kèfèrí, wọ́n ní Aliyu a máa ka ọ̀rọ̀ Ọlọ́run tó sọ pé hadhani khasmani ikhtasamu fi rabbihim. Aliyu a máa túmọ̀ àyà yìí pé àyà yìí ń tó ṣẹlẹ̀ lọ́jọ́ Bádírù nù o. Kí láyà Al-Qur'ani yìí wí? Pé hadhani khasmani, ẹ̀rọ àwọn méjèèjì tí wọ́n ń jà yìí, àwọn ń jà méjì, kí ló dìjà wọn? Ikhtasamu fi rabbihim. Ikhtasamu fi rabbihim. Wọ́n ń jà lórí ọ̀rọ̀ Ọlọ́run ọba wọn. Kò síjà tí ń bẹ láàrin kèfèrí àti mùsùlùmí tayọ ikhtasamu fi rabbihim. Eléyìí ni àwọn mùmìnì àkọ́kọ́ ní bọ́bá débi tágbára àwọn ọ̀ká tọ́lọ́run bá fi ń ràn wọ́n lọ́wọ́. Torí pé ní àwọn tí wọ́n ń bá jà yìí, wọn ò bínú wọn, wọn ò ṣe kèéta wọn. Bí wọ́n lówó jù wọ́n lọ, kò dùn wọ́n. Bí wọ́n rí jẹ táwọn ò rí jẹ, èyí wọn kí wọ́n bá wọn jà sí. Ọlọ́run náà sì rí láníyàn wọn bẹ́ẹ̀. Yàá, ẹ̀yin ó ṣe wá pé ọ̀rọ̀ Ọlọ́run ò ní ṣiṣẹ́. Ẹ̀yin ó ṣe wá pé iṣẹ́ tí Ọlọ́run fi rán Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kò sáyé rẹ̀, kò sí tó dìjà wọn jù báwọn lọ. Ẹ̀kọ́ tá kọ́nu eléyìí ni pé ǹjẹ́ púpọ̀ lọ́pọ̀lọpọ̀ ọgbà tá a bá ń bá wọn tí è ṣe mùsùlùmí fa nǹkan, ǹjẹ́ torí tọlọ́run ni? Wàláhì, tó bá jẹ́ nítorí tọlọ́run, Ọlọ́run kò ní dá wa dára wa. Àmọ́ lọ́pọ̀lọpọ̀ ẹ rí pé ìmọ̀ sásá bẹ́ ẹ̀sìn fi jàjà àpò àbí fi jàjà interest kan ìmọ̀ ṣẹlẹ̀. Tó pé ní ọ̀rọ̀ Ìsìláàmù, ọ̀rọ̀ Ìsìláàmù ni a gbé sójú. Àmọ́ tí ń bẹ ń di rẹ̀ ńgbà míì, òun ni pé bóyá ẹni yìí àti níjà, bóyá àwọn tí Ọlọ́run ṣe fún wọn lu wọn kò tẹ́ wa lọ́rùn, ntọ́lọ́run ṣe fún wọn dílé wọn, òun la fẹ́. Eléyìí lè máa ṣàkóbá fún bàbá ń bẹ lọ́hùn kádùn ọmọ gbà o. Ní ó fi dàbí ìgbà tó pé ní àbí wọ́n sì ń fara ní mùsùlùmí, a sì ké pọ̀ lọ́hùn, Ọlọ́run ò ní dá wa dára wa bá bá dúró tì lóòótọ́. Ẹwà ayá Al-Qur'ani, hadhani khasman. Ó ń jà làwọn méjèèjì, àmọ́ kí ló dìjà wọn? Ikhtasamu fi rabbihim. Ọ̀rọ̀ Ọlọ́run ni. Àwọn kan ní ntọ́lọ́run wí ò ní ṣẹ, àwọn kan ní yó ṣẹ, bẹ́yìn wọn bá dìjà kò láì fi.
Àmọ́ kájọ́ jẹ́ pé bàbá bá wọn kèfèrí já, kó jẹ́ pé nítorí kíni? Nítorí tọ́lọ́run. Wala shakka anna hadhihi al-ayata fi surati al-Hajj. Al-Imam Ibn Kathir ní ká má wá sí gbọ́ pé áyà yìí nítorí tó ṣẹlẹ̀ lọ́jọ́ Bádírù lọ́lọ́run sọ kalẹ̀, kò rí bẹ́ẹ̀, ó jọra wọn ni. Bí nǹkan bá sì jọra wọn, kò láì fi ká fi wé ara wọn. Al-Imam Ibn Kathir ní nítorí pé áyà yìí, èyí tí ó rújú ni pé inú Suratul Hajj láyà yìí wà. Suratul Hajj sì ní nínú àwọn súra tó sọ̀kalẹ̀ níbo? Qabla al-hijra. Torí ta bá ní súra kan makkiya, ta pé súra kan madaniya, àwọn alfa ń pàkíyèsí wa pé kò túmọ̀ pé súra makkiya Maka ló ti sọ̀kalẹ̀, àbí súra madaniya pé ńgbọ̀ tí ní madaniya náà pé Madina ni ó ti sọ̀kalẹ̀. Àmọ́ tí ń túmọ̀ ní pé súra makkiya nazalat qabla al-hijra, wa suwarul madaniya nazalat ba'da al-hijra. Èyí tí wọ́n bá pè makkiya, ìtumọ̀ ẹ̀ ní pé ká Nábì ó tó ṣe hijira kó Maka, òun ni súra náà sọ̀kalẹ̀. Èyí tí wọ́n bá pè ní madaniya, ìtumọ̀ ẹ̀ ní pé lẹ́yìn hijira Nábì lọ ìlú Madina sallallahu alaihi wasallam, ìgbà wọn ló sọ̀kalẹ̀. Torí náà Suratul Hajj, Al-Imam Ibn Kathir ní kò sí èméjì ń bẹ pé súra makkiya ni, ìyẹn ni pé qabla al-hijra ni ó sọ̀kalẹ̀. Ńgbà ológun Bádírù? Ogun Bádírù ba'da al-hijra. Torí náà kò gbọdọ̀ jẹ́ pé ń tó ṣẹlẹ̀ lógun Bádírù láyà yìí wá torí ẹ̀ sọ̀kalẹ̀, áyà yìí tí ń bẹ kógun Bádírù tó ṣẹlẹ̀. Àmọ́ Al-Imamu Ali radiyallahu anhu, Imamu Ali bí ìgbà téèyàn ń ṣe tafsiru ọ̀rọ̀ Ọlọ́run pé ẹ̀rí ntọ́lọ́run wí ń bí báyìí, ó ṣe rẹ́gí pẹ̀lú ń tó ṣẹlẹ̀ lọ́jọ́ Bádírù pé hadhani khasmani ikhtasamu fi rabbihim. Thumma hamiya al-watis washtadda al-qital wa nazala an-nasru. Wajtahada Rasulullahi sallallahu alayhi wa sallam fi ad-du'a wabtahala ibtihalan shadida. Uthman, ẹ̀tàn fáànù yorùmú. Lẹ́yìn eléyìí, ìjà náà wá le, ó wá kọjá pé àwọn mẹ́ta wọ́n kojú àwọn mẹ́ta. Hamiya al-watis washtadda al-qital. Ìjà padà le láàrin àwọn mùsùlùmí àti àwọn kèfèrí. Wajtahada Rasulullahi sallallahu alayhi wa sallam fi du'a. Wọ́n lá Nabi sallallahu alayhi wa sallam, Annabi wá ń gbìyànjú, ń gbìyànjú láti máa ké pọ̀lọ́n. Wabtahala ibtihalan shadida. Annabi rẹ̀ra rẹ̀ ńlẹ̀, ó sì pẹ́pẹ́ ń fúrú, gbogbo ń tẹ́yàn fi jẹ́wọ́ fọ́lọ́n pé aláìní ni wá, ìwọ ló ní o, ọ̀lẹ ni wá, alágbára ni wá o, gbogbo ẹ̀ l'Ànábì ṣe, sallallahu alayhi, ọ̀lẹ ni wá, ìwọ lálágbára o. Gbogbo eléyìí ló ń wà lábẹ́ ibtihal. Ẹ dákun, ẹ jẹ́ á fi eléyìí náà kọ́ ẹ̀kọ́. Béèyàn bá gba nǹkan kọ́dà lọ́dọ̀ ẹ̀dá ẹgbẹ́ rẹ̀, yóò ní bóun náà ó ti ṣe, kò ní tọwọ́ bá pò kọ́ pé ẹ mú wá. Àbí kọ́ wá, kó délé ẹni tó fẹ́ tọrọ nǹkan lọ́dọ̀ rẹ̀, kó máa sọ̀rọ̀ gbéraga, ṣé yóò fún? Èyí ni láàrin àwa ẹ̀dá ẹgbẹ́ ara wa. Fa min babi aula, ní tá bá fẹ́ tọrọ lọ́dọ̀ Ọlọ́run, inú àdábì dùá, inú ẹ̀kọ́ tó yẹ kéèyàn mọ̀ tí ń bá ń ṣàdúà, òun ni pé àdúà nídìí kéèyàn rẹra rẹ̀ ńlẹ̀ fọ́lọ́run, ó nídìí kéèyàn ó ṣe pẹ́pẹ́ ń fúrú fọ́lọ́run, ó nídìí kéèyàn jẹ́wọ́ àìní níwájú Ọlọ́run. Ọlọ́run ọba fẹ́ bẹ́ẹ̀. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì Ọlọ́run, wọ́n wà lójú ogun ní títorí kíní? Ní títorí tọ́lọ́run. Ànábì nídìí àdúà sallallahu alayhi wa sallam, ó tún wá ṣe bẹ́gẹ́ bá ti kà á nísìnyí. Ó ṣe ń tí bọ́bá pé èèyàn náà lèèyàn fẹ́ tọrọ nǹkan lọ́dọ̀ èèyàn, yóò gba ó tó ẹ fún un. Wọ́n ní jọ́ yìí, hatta ja'ala rida'uhu yasqutu an mankibayhi.
Wọ́n ní bí Ànábì ń rawọ́ra sẹ̀ sọ́lọ́run, tí ń ṣe pẹ́pẹ́ ń fúrú, tí ń rẹra rẹ̀ ńlẹ̀, tí ń jẹ́wọ́ àìní, gbogbo eléyìí lọ́lọ́run fẹ́ràn bàbá ń ṣàdúà o. Wọ́n ló sì fi di pé rìdáwù lásọ tí a wọ̀ sókè àbẹ́ ìta dàbúra. Saqata an mankibai, ń sì fi ń bọ́lẹ̀ níbi Ànábì tí ń rawọ́ra sẹ̀ sọ́lọ́run. Wa ja'ala Abubakrin radiyallahu anhu yuslihuhu alayhi. Abubakar wá ń dàbò. Ànábì ọmọ pé aṣọ ń ṣe gíní, aṣọ ń bọ́lẹ̀. Ẹ mọ̀ pé ó ní irú position téèyàn wà báwọn ní ti ìbẹ̀rù, ní ti ìfòyà, ní ti pé Ọlọ́run àmọ́ tí ó ṣẹlẹ̀, Ọlọ́run wà nú ṣe wá. Ẹ dákun, gbogbo eléyìí a nídìí rẹ̀ bí ọba máa bẹ Ọlọ́run, bí ọba máa ṣàdúà. Inú tí example tó ọpanilẹ́rìn, ó sì bàyàn nú jẹ́. Ẹ wò ọ̀pọ̀lọpọ̀ báwọn èèyàn ọba ní ẹjá tọrọ astaghfirullah. Ẹlòmí ọmọ tó máa astaghfirullah pé Ọlọ́run forí ẹ̀ṣẹ̀ jì mí ní jẹ́ bẹ́ẹ̀. Tọ́ ẹ dákun, ẹni ó wá dáràn tó fẹ́ tọrọ pé ẹ dákun ẹ̀yà ẹ̀yọ̀ǹda mi, ṣé ọyọ́ máa jó? Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, èwo ni astaghfirullah ìdorin ilẹ̀ Yorùbá sí? Asitagafirulahi, asitagafiru, kí ni túmọ̀ yíò? Torí náà ẹ dákun, ẹ jẹ́ á kẹ́kọ̀ọ́ látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Al-ibtihal. Kìí ṣe pé yọ́ máa ṣàdúà, yọ́ máa wá ṣe tí ó ṣó pé ó nídìí nǹkan. Bá bá ń ṣàdúà, Ọlọ́run fẹ́ o. Ọlọ́run fẹ́ kóhun rí wa ń rí ẹni ọ̀rẹ́ rẹ̀ ńlẹ̀, ẹni ó jẹ́wọ́ póhun ò ní, ẹni tó síríọ̀sì pẹ̀lú àdúà tí ń ṣe. Gbogbo ẹ̀ l'Ànábì kọ́ wa ń bi ìṣẹ̀lẹ̀ yìí, sallallahu alayhi wa sallam. Débi pé yasqutu rida'uhu an mankibayhi. Ìrawọ́rasẹ̀ téèyàn ń ṣe tí gbàgbé ara ẹ̀, tẹ́wù fi ń bọ́lẹ̀ lọ́rùn ẹ̀, léjìká rẹ̀. Bọ́ bá bọ́lẹ̀, Abubakar ó tún mú, yóò tún fi sí, yuslihuhu. Ìyẹn ni pé kìí ṣe kan, bọ́ bá bọ́lẹ̀ yóò tún mú, bọ́ bá bọ́lẹ̀ yóò tún wọ̀, sallallahu alayhi wa sallam. Wa yaqulu ya Rasulallah, wọ́n l'Abubakar wá ń sọ báyìí fún Ànábì ìjọ náà pé, ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ba'da munashadatika rabbik. Díẹ̀ nú tó fi ń ké pọ̀ Ọlọ́run yóò ti tó. Ìyẹn ni pé kọ́dà bó pé ò wí tó bó ti wí yìí, pé apá kan nú tó ń wí tó fi ń bẹ Ọlọ́run yìí, Ọlọ́run ó dá Ọlọ́run wa Nábì sallallahu alayhi wa sallam. Fa innahu munjizun laka ma wa'adak. Àdéhùn Ọlọ́run tọ́lọ́run ṣe fún ọ, Ọlọ́run ó pè. Eléyìí, ẹ̀kọ́ tá kọ́ ń bí eléyìí ni pé kọ́dà àwọn ànábì Ọlọ́run, min babi aula, àwọn tí ó tó ànábì Ọlọ́run, wọ́n nídìí ọ̀rọ̀ ìyànjú o. Gbogbo ẹni tí ń jíṣẹ́ Ọlọ́run, wọn ò nídìí ọ̀rọ̀ tí ó máa kó rẹ̀wẹ̀sì ọkàn bá wọn. Ọ̀rọ̀ tí wọ́n nídìí ní kíni? Ọ̀rọ̀ tí ó ṣe wọ́n lákin, ọ̀rọ̀ tí wọ́n ó fi lè máa forge ahead níbi iṣẹ́ Ọlọ́run tí wọ́n ń ṣe. Irú ẹ̀ l'Abubakar ń ṣe fún Ànábì yìí o, sallallahu alayhi wa sallam. Ìwọ Ànábì, Ọlọ́run òun ló ṣàdéhùn fún ọ, kò sì ní yapa àdéhùn rẹ̀, Ọlọ́run ó pàdéhùn rẹ̀ fún ọ. Wa Rasulullahi sallallahu alayhi wa sallam yaqul, kí l'Ànábì wá ń wí ńjọ́ náà? Allahumma in tuhlik hadhihi al-isabata la tu'bad fil ard. Allahu akbar. Ìtumọ̀ gbogbo ń tà Ànábì nítorí ẹ̀ dààmú, tí nítorí ẹ̀ ṣàdúà, òun l'Ànábì lọ voice out yìí. Ọlọ́run, gbogbo àwọn tó kù ní mùsùlùmí láyé náà ni, àwọn tó kù ní. Ọlọ́run, bọ́ bá jẹ́ káwọn eléyìí, kágbára àwọn ọ̀tọ̀ káwọn eléyìí, ahlaktahum, táwọn eléyìí parẹ́, tí wọ́n pa gbogbo àwọn eléyìí, la tu'bad fil ard. Ọlọ́run, ta ni ó sìn ọ́ mọ́ lórí ilẹ̀? Ta ni ó sìn ọ́ mọ́ lórí ilẹ̀? Gbogbo eléyìí ń túmọ̀ pé ní ẹ dákun, ẹ jẹ́ á mọ àwọn alfáàdù tá a máa fi ṣàdúà. Ọlọ́run fẹ́ ká jẹ́wọ́ ṣẹ́ pé ẹ̀rù ń bà wá, ká jẹ́wọ́ pé a ní, ká jẹ́wọ́ pé a lẹ. Kìí ṣe pé èèyàn máa ṣàdúà, yóò máa wá ṣe bí nígbà tí èèyàn ń ṣawẹ́wà, àbí nígbà tí èèyàn ń ṣàwàdà. Lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ lómi tí ń ṣàdúà, àbí èèyàn tiẹ̀ máa wá jó bí pé èèyàn ń ṣàdúà àbí ń tọrọ àforíjìn. Ànábì express fear rẹ̀ ń jẹ́ ń bà lẹ́rù níjọ́ náà, sallallahu alayhi wa sallam.
Gẹ́gẹ́ bí ọmọnìyàn, Ànábì rò bẹ́ẹ̀. Ya gbogbo àwọn mùsùlùmí náà mo kó jáde yìí, gbogbo àwọn tó lókọ tó lókì nínú Ìsìláàmù náà ni. Allahumma in tuhlik hadhihi al-isaba, àwọn eléyìí tí mo kó jáde yìí, Ọlọ́run kò sí tó lè ṣe o, kò sí tí tó jájòjì nínú iṣẹ́ tọlọ́run, kò sí tí ò ti ṣe rí. Àmọ́ Ọlọ́run, bọ́ bá fi yíò dára pé lónìí tí gbogbo àwọn eléyìí jáde wójú ogun pẹ̀lú àwọn ọ̀tá Ìsìláàmù yìí náà ni wọ́n ó sì kú, Ọlọ́run bá kádàrá péjọ náà ni. Àmọ́ Ọlọ́run bọ́ bá ṣe bẹ́ẹ̀, la tu'bad fil ard, ń bẹ̀rù pé kò sẹ́ni tí ó jọ́sìn fún ọmọ lórí ilẹ̀ ẹnìnà. Ẹ̀kejì ni pé àwọn wọ̀nyí náà ni ẹ̀sà nínú àwọn tí wọ́n jẹ́ mùmínì lónìí. Gbogbo àwọn eléyìí bá wá bógun lọ, yóò kó rẹ̀wẹ̀sì bá wọn díẹ̀ tó kù náà, ara la tu'bad fil ardi náà nù. Ẹ mọ̀ pé ẹnu wọn náà ní, àbí pé báwọn eléyìí bá lọ, ìrẹ̀wẹ̀sì ọkàn bá kíni gbà ọ̀ ṣe jẹ́jẹ́ àwọn kan tí wọ́n tẹ̀lé Ànábì Ọlọ́run jọ ń jò ní. Eléyìí ń túmọ̀ pé àwọn alfáàbù, àwọn èdè téèyàn máa sọ ń bí àdúà, ó nídìí kéèyàn jẹ́wọ́ pé nǹkan ń ṣe wọn o, ó nídìí kéèyàn jẹ́wọ́ pẹ́rù ń bà wọn, ó nídìí kéèyàn jẹ́wọ́ pé òun ò ní òun fẹ́ tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo tí ó bá so seriousness báyìí, inú àdábò àdúà ni, inú ẹ̀kọ́ àdúà, inú tí sì mú àdúà gbà ní. Ọlọ́mọ́sà máa gbàdúà ẹnì kọ̀ọ̀kan wa. Fadhalika qawluhu ta'ala, al-Imam Ibn Kathir ní eléyìí ní ọ̀rọ̀ Ọlọ́run tí ọlá rẹ̀ ga tó sọ láyé bòmí pé idh tastaghithuna rabbakum fastajaba lakum anni mumiddukum bi alfin minal malaikati murdifin. Olúwa bá ní rẹ̀ Annabi sallallahu alayhi wa sallam, rántí sì rán àwọn ìjọ rẹ̀ létí, idh tastaghithuna rabbakum, níjọ́ tẹ́ ń wọ́lọ́wọ́ ọba lólùgbàlà yín, ay fi yawmi badrin, fastajaba lakum, Olúwa bá sì dá yín lóhùn, anni mumiddukum bi alfin minal malaikati murdifin. Kọ́dọ̀ Ọlọ́run ṣàdéhùn fún yín pé ẹ̀yin nìkan kẹ́ dá jagun yìí, mumiddukum, ìràn yín lọ́wọ́, bi alfin minal malaika, pẹ̀lú 1,000 kan nínú àwọn màláíkà. Nínú àyà mi bí thalathati alafin, nínú àyà mi bí khamsati alafin minal malaikati musawwimin. Àwọn alfáà ní màláíkà kan tó fún gbogbo àwọn tó wá jagun Bádírù, Jibrilu nìkan tó. Àmọ́ Olúwa bá ní àfẹgbẹ̀rún ràn yín lọ́wọ́, kọ́dà ń bò mí ọlá àfẹgbẹ̀rún 5 ràn yín lọ́wọ́, li hikmatin ya'lamuha azza wa jal. Àwọn alfáà ní ara hikma tí ń bẹ ń bí tọ́lọ́run fi ṣe bẹ́ẹ̀. Olúwa sọ fún wa nínú àyà míì náà, wa ma ja'alahu Allahu illa bushra wa litatma'inna bihi qulubukum. Bọ́bá ipé tí jà ní màláíkà kan tó gbogbo àwọn Abu Jahali àti gbogbo àwọn Àbú Àbú tó wá ń jọ náà, ìyẹ́ màláíkà Jibril nìkan tó. Àmọ́ ní tí Ọlọ́run lóhun torí ẹ̀ kàn sí ní Kẹ́mi yẹn ó balẹ̀ ní ẹ̀yin náà lẹ́jà ẹ̀kọ́nu. Ọ̀rọ̀kọ́rọ̀ ní kẹ́yìn ọmọ sọ pé àṣẹ ẹ máa wá gbíjọ Ọlọ́run sọ́lọ́run ò tó jà fún rẹ̀ ní. Ọlọ́run fẹ́ iṣẹ́ tó fẹ́ kẹ́yìn náà ṣe ní jihadu fi sabilihi. Tọ́rẹ́ lómi ń bi tí rò rí táwọn òyìnbó dàrò rí ẹlòmí ìdé tí ó jẹ́ lómi ò rí ìtumọ̀ kan bí jihadu ni pé ẹ bó ló ṣe lè máa gbèjọ Ọlọ́run. Ọlọ́run ìjọ Ọlọ́run kẹ́ ń gbé àṣẹ Ọlọ́run lẹ́yìn múṣẹ. Wa ma ja'alahu Allahu illa bushra wa litatma'inna bihi qulubukum. Aljihadu ọmọ annabi Adama ni ọjà. Aljihadu bilmal waljihadu bin nafs. Ìmọ̀ jihadu tó wó ni Olúwa kí ó sọ̀ kalẹ̀ tí ó máa gbé owó kalẹ̀ pé ń tẹ́ fi jagun sójú ọ̀nà tọ́lọ́run ni, ẹ̀yin náà lẹ́nà. Wal jihadu bin nafs, èyí tí ó la ẹ̀mí tí ó la kẹ́ jáde pẹ̀lú ara yín, ẹ̀yin náà lẹ́ jáde. Ọba ìpé yíò ní kò nídìí màláìkà kan jẹ́ ó tó fún gbogbo àwọn kèfèrí Kùrẹ́ṣì àtàwọn tó jù wọ́n lọ. Àmọ́ wọ́n lẹ́ ara hikima tọ́lọ̀ nítorí ẹ̀ tí ń fi ń fún àwọn mọ̀mí tí ń sọ fún wa àhẹ́dì pẹ̀lú ìgbẹ́ ẹ má wọ́rí, Ṣé ẹ̀ ń wò pé kéré ló ń kà sí wọn? Àwọn lé lẹ́gbẹ̀rún díẹ̀, lẹ́yìn lé lọ́gọ́rùn mẹ́ta, ẹ́n á fún yín lẹ́gbẹ̀rún. Sẹ́mọ̀ pé yíò yóò boost confidence wọn? Wa ma ja'alahu Allahu illa bushra wa litatma'inna bihi qulubukum. Kẹ́mi yóò lè balẹ̀ ni. Wọ́n ní nítorí ẹ̀ ara tí Olúwa bá torí ẹ̀ sí bẹ́ẹ̀ nù. Thumma aghfa Rasulullahi sallallahu alayhi wa sallam ighfa'atan. Wọ́n lẹ́yìn eléyìí, lẹ́yìn gbogbo ọ̀ráwọ́rasẹ̀, ìsẹ́pẹ́pẹ́ ń fúrú, ìwójú àánú Ọlọ́run tá annabi ń ṣe tí ń fi ń bẹ̀ sallallahu alayhi wa sallam, annabi tó gbé bí ìgbà tí oorun kan gbé èèyàn lọ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà. Aghfa ighfa'atan. Thumma rafa'a ra'sahu. Dídìde tá annabi ó dìde tí ó gborí sókè, ní tí wọ́n gbọ́ lẹ́nu annabi tí ń sọ ńjọ́ náà ni pé abshir ya Aba Bakrin, abshir ya Aba Bakrin, hadha Jibril ala thanayahu an-naq', aw fi riwayatin ala thanaya farasihi an-naq'. Wa Abubakri, Alhamdulillah, jẹ́ ń fún ọ ní ròdùnú, Olúwa sí gàgá fún mi, mórí Jibrilu ní ń rí lórí ẹṣin rẹ̀, kọ́dà eruku ti bo eyín ẹṣin rẹ̀. Ìyẹn ni pé Jibrilu ti dára wa bá ti wà lógun Bádìrù yìí, gẹ́gẹ́ bá ti wílẹ̀ kan, litatma'inna bihi qulubukum wa ma ja'alahu Allahu illa bushra wa litatma'inna bihi qulubukum. Wa kana ash-shaytanu qad tabadda li Qurayshin fi surati Suraqata ibn Malik ibn Ja'sham za'im Mudlij fa ajarahum wa zayyana lahum adh-dhahaba ila ma hum fi. Ara tó ṣẹlẹ̀ nínú ogun Bádírù t'Olúwa bá sọ ìtàn rẹ̀ fún wa pẹ̀lú àyà nínú Al-Qur'an al-Karim. Òun ni pé lẹ́yìn gbogbo ìmúra táwọn kèfèrí múra, tí wọ́n palẹ́sẹ̀ ní nǹkan ogun, ní nǹkan ìjà tí ń dá wọn lójú, bọ́bá wá fẹ́ ṣe bákan lẹ́mìí wọn, ṣẹ̀tánì ń bẹ tí ó máa púṣì àwọn náà. Bọ́lọ́n tí ń fi màláíkà ṣe walitatma'inna bihi qulubukum fáwọn mùmínì, àṣẹ̀tánì ò ní fàwọn ẹni tí ẹ̀ náà lẹ̀. Òní rí pé ní gbogbo ẹni tí ń bá ń dúó lórí pé tọ́lọ́run ò ní ṣẹ, ẹ̀yin náà máa imagine pé kí ní ń tì, kí ló gbójúlé? Kò sí tó gbójúlé ju ṣẹ̀tọ́nì lọ. Ṣẹ̀tọ́nì náà láwọn ọ̀nà tó náà fi máa sọ fún wọn pé ní ẹ gbọ́dọ̀ gbà o, ní tẹ́ ń ṣe yìí ló dá o. Olú ẹ̀ ló ṣẹlẹ̀ pẹ̀lú àwọn kùfàrù Quraysh fi yawmi Badr. Tabadda lahum, wọ́n ní àṣẹ̀tọ́nù gbé àwọ̀ ẹnìkan tí wọ́n mọ̀ inú tí Olúwa bá fún àwọn àlìjànú generally. Ọ̀kan nínú àwọn àlìjànú sì ní ṣẹ̀tọ́nù, torí pé ń bẹ nínú ayá Al-Qur'ani pé illa Iblisa kana minal jinn. Inú táwọn àlìjànú ní tọ́mọ ànábì Ádámù ò ní, òun ni pé wọ́n lè gbé àwọ̀ ẹni wọ́n bá fẹ́ nínú èèyàn wọ̀. Àlìjànú lè gbé àwọ̀ ẹni wọ́n bá fẹ́ wọ̀ nínú kíni, nínú ọmọ ànábì Ádámà. Lọ́jọ́ jẹ́ pé ń jọ yìí wọ́n ní Suraqa bin Maliki tó jẹ́ olórí àwọn Mudlij, àwọ̀ rẹ̀ ní ṣẹ̀tọ́nù gbé wá fáwọn ará Kùrẹ́ṣù. Kí ni ṣẹ̀tọ́nù nídìí lọ́dọ̀ Suraqa? Torí àwọn ò rí ṣẹ̀tọ́nì, Suraqa ni wọ́n ń rí. Òun ni pé ní a bí kíní bá yíwọ́, a nídìí ẹnìkan tí ó lè fún wa ní assurance pé ẹ má worry, ibi tẹ́ sá wà ń bẹ. Fa ajarahum, pé ibi ọba bọ́bá yíwọ́ o, ẹ má bọ̀. Inú in tó ti pẹ́ tí ṣẹ̀ríà Islam bá kọ́dà tá Nábì náà ó sì kọ̀ sallallahu alayhi wa sallam. Òun ni pé ní bàbá wà láwùjọ, kọ́dà bàbá wà láwùjọ mùsùlùmí, nínú ẹ̀tọ́ tí mùsùlùmí kọ̀ọ̀kan ní, òun ni pé kọ́dà bọ́ bá ní nǹkan kan tó so òun àtẹnìkan pọ̀ nínú àwọn kèfèrí, títọ̀ ń wá nídìí àti wá, kìí ṣe pé ń gbéjà bọ̀ o. Òun làwọn àlùfáà fi máa ní ìyàtọ̀ ń bẹ láàrin káfírun harbi wa káfírun musta'manun.
Àwọn náà wọ́n ń pè ní min ahli dhimma, ẹni tí a fún ní aman, yẹn ni pé a fi lọ́kàn balẹ̀, ayé rẹ̀ ń bẹ nínú ṣẹ̀ríà wípé máa bọ̀, àmọ́jà kó ń gbé bọ̀ o, ó wá tajà ni, ó wá rajà ni, kọ́dọ̀ wá kẹ́kọ̀ọ́ ni, kọ́dọ̀ wá kíyàn ni. Pé à táwa ní ipò ní máa bọ̀, mùsùlùmí lè pé mi ni, bí a bá bí ọ oníkíní, ó lé mi ni. Hákù yìí ń bẹ fọ́kùnrin mùsùlùmí, kọ́dà ń bẹ fún kíní, ń bẹ fóbìnrin mùmínà, obìnrin mùmínà náà. Òun ló ṣẹlẹ̀ ní ojú ayé Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ummu Hani, inú àwọn mọ̀lẹ́bí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, bí Aliyu ti jẹ́ sí Ànábì, bẹ́ẹ̀ náà ni Ummu Hani náà mọ̀lẹ́bí gbogbo wọn. Wọ́n ní Ummu Hani wá fẹ́ nìkan ní aman, rùntàwí ajaratuhu, lẹ́ni tí ó tí gba ìsìlámù, pé á ọ̀dà wọlé yà yìí. Bí wọ́n bá dé àbí bí wọ́n bá ní kí pé èmi ni mo fún ọ ní kọ́fà, káwí báwọn, bí ìgbà tí yẹn fún yẹn ní kíni, fún yẹn ní kọ́fà. Wa arada Aliyu bin Abi Talib an yaqtulahu. Aliyu bin Abi Talib wá ní níbo eléyìí kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀, ó rí bí sáwọ̀ lónìí. Òun ni hadithu náà wà mashhuru náà hadithu annabuwa Muhammad sallallahu alaihi wasallam. Ìyá ńlá wa Ummu Hani wá lọ wí fún annabi sallallahu alaihi wasallam. Ǹjọ́ òun la annabi sọ hadithi pé qad ajarna man ajarti ya Umma Hani. Qad ajarna man ajarti ya Umma Hani. Ah, Ummu Hani, ẹni ó bá fún kọ́fà, àwa náà fún kọ́fà. Ní kúkúrú, irú eléyìí ni ṣẹ̀tọ́nù gbáwọ̀ Sùrákọ̀ wọ̀ ńjọ́un láti lè push àwọn kèfèrí pé èmi guarantee safety yín, àbí safety tàwọn èèyàn yín tẹ́ fi lẹ̀, ẹ má worry. Ó bá pé tàwọn tí ń bẹ lélẹ̀ ń bẹ̀rù ni, ẹ má worry, ẹ dá mi dá. Wa zayyana lahumu dhahaba ila ma hum fi. Zayyana lahumu dhahaba ila ma hum fi. N ta wí náà nù, ó ṣe lẹ́sọ̀ fún wọn pé ibi ẹ ń lọ yọ́ ọ̀nà ni o. Ìnà ibi tẹ́ ń lọ igan lọ́nà, ẹ má gbà fáwọn mùsùlùmí òun. Á, gbogbo àwọn nǹkan bàbá yín náà fẹ́ parẹ́ yìí. Gbogbo ń tẹ́ ti mọ̀ tẹ́ lọ́dà ni wọ́n ní ọ̀dà yìí. Gbogbo irú àwọn ọ̀rọ̀ báyìí, òun ni ṣẹ̀tọ́ni tó gbáwọ̀ Sùrákọ̀ wọ̀ tí ń wí fún wọn jọ náà. Wa dhalika annahum khashu Bani Mudlij an yakhlufuhum fi ahalihim wa amwalihim. Ó sì ṣe déédéé ẹ̀rù tí ń bà àwọn Kùrẹ́ṣì náà tẹ́lẹ̀. Ẹ̀rù tí ń bà àwọn Kùrẹ́ṣì ni pé báwọn ti kó nílé tilé tilé tọ̀nàtọ̀nà táwọn ń lọ pàdé àwọn mùmínì yìí. Àwọn kan náà ń bẹ táwọn náà ń retí káwọn yẹjú, àwọn làwọn Banu Mudlij táwọn ò sí nínú ara Kùrẹ́ṣì. Ẹ dákun, ńgbà tó ga àwọn Banu Mudlij bá wá bá wọn pé ẹ̀ ń sọ, ẹ má worry. Ẹ mọ̀ pé kò sí booster tó tó yìí hùn. Yá, àwọn tó kù tá ń bẹ̀rù pé torí tàwọn eléyìí náà la fi lè pé á, ẹ̀gbọ́, a ní lè jáde kúrò ní Mákà o, torí pé àwọn Banu Mudlij yìí bí ìgbà tá ń sọ́ra wa ní tẹ́lẹ̀. Ní wọ́n bá wá rí pẹ́nu àwọn ọmọ kéékèèké, àwọn obìnrin wa nìkan lọ́sẹ́kù ń lù. Irú èyí òun ni ṣẹ̀tọ́ni wá wulẹ̀ gbé ẹ̀wù kíni, ó wá gbáwọ̀ ọ̀gá àwọn Banu Mudlij gan wọ̀ pé ẹ má worry o, mo guarantee safety àwọn èèyàn yín, àwọn ìyàwó yín, ẹ̀ ń sọ bí tẹ́ ọyá jọ lọ gan ní bí ẹ ń lọ òun. Gẹ́gẹ́ bí a ti wí, ṣẹ̀tọ́ni ò ní ṣe kọ́ mọ́ mọ́ push àwọn ẹni tiẹ̀. Gẹ́gẹ́ bọ́lọ́hun sì ti ń fa àwọn màláìkà náà bó ti ṣe níjọ́ ogun Bádìrù yìí, ó fi fẹ̀mí àwọn mùmínì náà balẹ̀, kọ́dà bẹ́rù bá fẹ́ ba àwọn náà, ridwanullahi ta'ala alayhim. Qala al-Imam Ibn Kathir ní n ta wí ń kúkúrú yìí, áyà tó tọ́ka rẹ̀ nínú Al-Qur'ani lọ̀rọ̀ Ọlọ́run tó ní, wa zayyana lahumu shaytanu a'malahum wa qala la ghaliba lakumul yawma minan nas wa inni jarun lakum. La ghaliba lakumul yawma minan nas wa inni jarun lakum. Níjọ́ tí Ṣẹ̀tánì wá ṣe iṣẹ́ bú wọn, ìtakòtọ́lọ́run wọn, ó wá ṣe lẹ́sọ̀ fún wọn fi surati Suraqa ibn Malik. Ìwọ́n sọ fún wọn pé la ghaliba lakumul yawm, kò sẹ́ni tí ó borí yín lónìí, ẹ má bẹ̀rù. Wa inni minan nas wa inni jarun lakum.
Kọ́dà bẹ́ bá sì ní ìdí ẹni tí ó fún yín cover, ẹni tí ó guarantee safety àwọn èèyàn yín, èmi ni o, ẹ má worry. Falamma tara'atil fi'atani nakasa ala aqibayhi wa qala inni bari'un minkum inni ara ma la tarawun. Ara tó wá ṣẹlẹ̀ ń jogun Bádírù nù. Gbogbo ẹni tẹ́sù bá ń tì inú súnà Ọlọ́run ní pé yọ padà padà lẹ́yìn ẹ̀. Òun náà ni Yorùbá máa pé wé sunko, kò sí tí ń jẹ́ wé sunko, ṣètọ́nù débi ẹ̀rù ti bá ní. Àṣẹ̀tọ́nù tí ń ti àwọn kèfèrí ń jọ yìí. Falamma tara'atil fi'atan, ń gbò di pé àwọn ìjọ méjèèjì ríra wọn, àwọn mùsùlùmí àtàwọn kèfèrí. Ṣètọ́nù rí pé ní kèésà àwọn mùsùlùmí nìkan ní ń bẹ lójú ogun, àwọn màláìka ń bẹ pẹ̀lú wọn. Ìtumọ̀ inni ara ma la tarawna pé Abu Jali, Abu kini, Abu inni ara ma la tarawna, ìtẹ́yìn ò rí èmi rí o. Nakasa ala aqibai, ìgbẹ́ ẹ̀gbọ́ gbogbo èyí tí ń tí yín láyà, tí ń kí yín láyà látẹ̀ẹ̀kan ni, èmi ò lè go further mọ́ o. Kọ́dà yíò nìkan kọ́, wa qala inni bari'un minkum, àmàrà wa rí mọ́ o. Inni bari'un minkum. Áyà tó tún jọ áyà yìí nínú tó yẹ kí a máa ké fáwọn èèyàn, gbogbo ẹni ọkàn rẹ̀ bá lé. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ń jọ gbéǹde alkiyama, irú in tí ṣètọ́ni ó fojú àwọn tí ń tẹ̀lé rí. Olúwa sọ nínú áyà míì tó jọ eléyìí náà. Olúwa ní kamathali al-insani idh qala lahu, kamathali shaitan idh qala lil insani kfur falamma kafara qala inni bari'un minka inni akhafu Allaha rabbal alamin. Ẹ̀rí wọn ni ṣètọ́ni náà ló tí ọmọ ànábì Ádámà pé ukfur. Òun náà ló fọ́nà ṣíríkù hàn. Òun náà ló gbó láyà lórí ọ̀nà bídíà. Òun náà ló kí láyà lórí ọ̀nà ẹ̀ṣẹ̀. Gbogbo ọ̀nà jahannama làwọn tá a dákọ̀ yìí o. Àtẹbọ, àtàdádálẹ̀ ẹ̀sìn, àtẹ̀ṣẹ̀, ojú ọ̀nà jahannama gbogbo ẹ̀. Ọkàn gbóná jura wọn lọ ní. Àmọ́ kí èèyàn má máa yẹ̀yẹ́ kankan bẹ́ẹ̀, àtẹ̀ṣẹ̀ àti bídíà àti kúfúrú, ojú ọ̀nà náà gbogbo ẹ̀ o. Ẹnu ìyàtọ̀ ẹni tọ́lọ́run ọ̀bá ní kí tí ọ já sí kúfúrú ni pé bó ti lè wọ́ pẹ́ nínú iná tó, bí ìmánì bá sì kù lára ẹ̀, Ànábì ní yó jáde. Àmọ́ kẹ́nìkan má bẹ lọ́hùn kọ́dà kó wọn gbé ìṣẹ́jú kan nínú iná. Gbogbo ẹni tí ṣètọ́ni bá wá ń kí láyà, pàtàkì jùlọ lójú ọ̀nà kúfúrú. Falamma kafara, ńjọ́ tó bá ti listen, tó ti gbọ́ tí ń wí, àṣetọ́nù níṣẹ́ tó pọ̀, ìwọ nìkan kí ó jókòó tì. Bí ṣètọ́ni bá ti ń wí ní ọmọ ànábì Ádámà kan, ọba tiẹ̀ mọ́rin ń bẹ̀ wọn, yọ wọ́n tún wá, yọ bá ṣẹ́ tiẹ̀ lọ́bùnmí. Ṣètọ́ni ò ráyè kó jókòó tẹ nìkan lọ títí. Ntọ́kàn nídìí náà ni pé ukfur, yọ máa retí falamma kafara. Ọ, ṣé wọ́n ti gbà? Ó ti tán. Ọlọ́run kó má ṣà ṣàánú wa. Ọlọ́run kó ṣàánú wa, kó má jàgbára ṣètọ́ni ó ká wa. Béèyàn bá ti wá gbọ́rọ̀ sí ṣètọ́ni lẹ́nu tán, Olúwa ní ṣètọ́ni lọ́jọ́ gbẹ́ndé alkiyama. Ẹ mọ̀ pé gbogbo ẹni tó bá tẹ̀lé ẹnìkan, àpèjúwe làwọn ọ̀daràn ayé yìí náà. Bẹ́nìkan bá jẹ́ pé òun lọ̀gá olè, àbọ́gá báńdíìtì, àbọ́gá kidnapper, gbogbo aburú, àwọn náà lọ́gàá. Bí wọ́n bá kó wọn nísìnyí, Ọlọ́run lọ́wọ́ tẹ àwọn kan nu wọn wá kó wọn dágọ́ ọlọ́pàá. Kò sí naturally inú sẹ́ẹ̀lì ọlọ́pàá tó wà, bí wọ́n bá kó wọn ta tí wọ́n àbórí pé ọ̀gá àwọn wá police station, kì í mọ̀ bóyá wọ́n mú ọ̀gá náà ní, bóyá ọ̀gá wá gbà wọ́n lẹ̀ ní, confidence kan bá. Yeah, yes, àwọn ọ̀gá náà ti dé. Àwọn ọ̀gá ti dé. Tọ́, kírú ọ̀gá wọn wá jájúmọ́ jọ́ ń pé, níbo mo ti mọ̀ rí? Ṣé mọ̀ pé ìbànújẹ́ ó di púpọ̀ fún jọ́un? Ọkàn jọ bí ẹ̀rín ni, scenario alkiyama ni.
Gbogbo ẹni tí ó máa retí pé ní a bóyá àwọn tí wọ́n ní a ṣe náà ní, gbogbo ẹni tó tẹ̀lé èèyàn tí ṣe Ọlọ́run gba àwọn náà ní àwọn àfá, àwọn náà wọ́n wí fún wa, àwọn náà wọ́n dé ìwọ̀n ní máa wò wá ràn, wọ́n wò yín ràn o. Olúwa ní Ṣètánì ni ó wá máa sọ fún àwọn tó tẹ̀lé ń jọun pé tòró náà ló ní kúfúrú falamma kafara. Wọ́n wá sọ pé inni bari'un, èmi ò mọ̀ rí. Èmi ò ṣe kíní, èmi ò mọ̀ rí. Èyí tó wá burú ni pé kí Ṣètánì ọmọ wa tún sọ fẹ́ ni ó tẹ̀lé pé inni akhafu Allaha. Èmi tó pé mo bẹ̀rù Ọlọ́run ọba gbogbo ẹ̀, èmi lèmi ó sọ fún ọ pé kò ṣe kèfèrí. Bọ́yọ̀ mẹ́ni tó wí fún ọ, bó ti rí nù. Pé àkọ́kọ́, inni bari'un minka. Èmi ò wò mí dáadáa, èmi ò mọ̀ rí o. Ó lé mi mo ní o, inni akhafu Allaha rabbal alamin. Èmi tí mo mọ Ọlọ́run, tí mo bẹ̀rù Ọlọ́run ọba gbogbo, èmi lèmi ó sọ fún ọ pé kí wo ṣe tó wí. Níjọ́ tá bá mọ̀ ní bá mọ́ ni o. Ẹ dákun, gbogbo ọ̀nà tí Ṣètánì bá fi ń dẹ tàkúté rẹ̀ kalẹ̀, Ọlọ́run má jẹ́ ó mú wa o. Ọlọ́run má jẹ́ ó múra wa. Olúwa ó sì ṣàánú wa, ó fà Ànábì ṣàánú wa gbogbo ọ̀nà, sallallahu alaihi wasallam. Ànábì júwe fún wa débi pé ara ń tẹ́yìn ó fi mọ̀ pé tàkúté ni. Huffatil jannatu bil makari wa huffatin naru bis shahawat. Ànábì lẹ́ rí náà bí tí ń ta rọgbà rẹ̀, gbogbo ń ta wá fi rọgbà ká náà ní kíni, tí ó máa wùyàn ni. Wa huffatil jannatu bil makari. Ẹ̀ sì rálì janna tá ń polo fún yìí, bẹ́ẹ̀ ni, òun náà lọ́gbà. Gbogbo tí ń jẹ́ ọgbà àlìjánà, ìtọ́kàn máa ṣe kíni, ìtọ́kàn máa kọ̀ ni, tí ó wúwo lára ni, ìtẹ́yìn ò ní fẹ́ ṣe ni ìtumọ̀ rẹ̀ nu. Ìtumọ̀ ẹ̀ ni pé Ìsìláàmù nídi kéèyàn rọ́jú. Ìsìláàmù nídi sacrifice. Ẹlòmíì ń rò pé yọ́ máa kàn yọ̀ lọ kùlùlù, bẹ́ẹ̀ ni. Èèyàn gbọ́dọ̀ ti prepare ara rẹ̀ pé ẹnu ọgbà yìí náà ni bí n bá ti cross rẹ̀, ìgbádùn ayérayé ló kù. Bẹ́yàn bá sì allow kí Ṣètánì ó fi ọgbà aná tí ń ṣe yòròyòrò tí ń tàn, ta ni òwú kóhun náà mọ́ níjànú gẹ́gẹ́ bí tọ̀bí ọmọ Ànábì Ádámà, kọ́mọ̀ níjànú kan pé ní ìtọ́ bá wù ọ́ ló lè jẹ, ìtọ́ bá wù ọ́ ló lè mú, ìtọ́ bá wù ọ́ ló lè ṣe, ìtọ́ bá wù ọ́ ló lè wí. Òun ni Sheikh wa alayhi rahmatullah, Sheikh wa Sheikh Aminullah Ibrahim, àwọn bàbá bàbá Madina, ẹnu wọn lèmi tí máa gbọ́ pé ní man amila ma sha'a laqiya ma sa'a. Man amila ma sha'a laqiya ma sa'a. Bó ti rí nù. Ẹni ó bá ní tó wù ú lòun fẹ́ ṣe, kó náà máa retí Ọlọ́run ó fi ṣe tó wù, àbọ̀ rẹ̀ ò lè dá. In tí ń jẹ́ Ìsìláàmù náà ni àwọn kùyúdù, àwọn mọ́débì, mọ́wí eléyìí, mọ́ṣe eléyìí, ọgbànú. Bẹ́yàn bá ti lè wá lè ní sùúrù yíhun pé òun fẹ́ free, àìṣe lè pé kóun má jẹ ẹlẹ́dẹ̀, kí ló dé, ó dùn. Ẹ̀ṣe lè pé kéèyàn má mutí, èbó òun fẹ́ ṣe fàájì ni. Ẹ̀ṣe lè pé kóun má lọ bí sàárè lọ pé òkú tó wù ú tóun fẹ́ ṣe nu. Man amila ma sha'a laqiya ma sa'a. Ọ̀gbẹ́ni ọba ní tó bá wù wọn, wọn ò fẹ́. In tí ń jẹ́sìn náà ni pé yóò níbi ó lè dé, yóò ní tó lè sọ, yóò ní tó lè jẹ, yóò ní tó lè wò. Ìtumọ̀ bil makari nù. Ó lè jẹ́ ní tí ọkàn ọmọ Ànábì Ádámọ̀ ọkọ̀. Ta ni ò wù kí ọmọ sùn lọ lásùbà náà tútù kí wọ́n pèrún kó tún tó aṣọ dàbórí, ní tí Ṣètánì ó wí fún yàn nù. Bọ̀tí wọ́n lọ́wọ́ rántí pé ọgbà yìí náà ni o. Ọgbà tí mo fẹ́ ṣe kíni, tí mo fẹ́ cross yìí náà ni. N bá ti cross ọgbà yìí, ìgbádùn ayérayé nù. Àmọ́ bí èèyàn bá ní temporary ìgbádùn ẹnu aṣọ tó dàbórí ti jọ́hun náà ní adùn téèyàn fẹ́, àbọ̀ rẹ̀ ọ̀dá o. Huffatil jannatu bil makarih wa huffatin naru bi ash-shahawat. Torí náà, n tí Ṣètánì dánwò ń jọ náà nù lọ́jọ́ Bádírù. N tí ó sì dánwò lọ́jọ́ gbéǹde alkiyama tọ́jọ́rú eléyìí náà, òun lOlúwa sọ fún anú àyà mi òun, inni bari'un Minka inni akhafu Allaha rabbal alamin. وذلك أنه رأى الملائكة حين نزلت للقتال ورأى ما لا قبل له به ففر وقاتلت الملائكة كما أمرها الله. Gẹ́bí ń ta wí ntí ṣètọ́nù rí inni ara ma la tarawna, nítorí ń jọ náà ní kó rí kíní ọ̀rọ̀ àwọn màláìkà tí wọ́n ń já pẹ̀lú àwọn mùsùlùmí. Kọ́dà nùtàn onáàlà ní Imam Ibn Kathir wí pé nínú tó ṣẹlẹ̀ táwọn mùsùlùmí ṣe hikaya rẹ̀ lẹ́yìn ogun Badiru òní pé fakana ar-rajulu minal muslimina yatlubu kirnahu fa idha bihi qad saqata amama, pé ẹlòmíì yóò lóhun rí ẹnìkan wájú ohun tóhun lé lọ báyìí pé ìwọ kèfèrí yìí, ńgbà tó wọ́n sì fi lóhun tí ẹ̀ gbé idà àbóhun gbé ọkọ̀ àbóhun gbé nǹkan ìjà tóhun, òun ọba ti rí tó ti ṣubú lulẹ̀. Eléyìí wọn ara ń tó luwa wínú pé walitatma'inna bihi qulubukum wa ma ja'alahu Allahu illa bushra walitatma'inna bihi qulubukum. Ọlọ́mọ́sà bá wa sàlékún ìyọ́nú rẹ̀ fáwọn sọ̀hábí annabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́nkọ́ wá jẹ́ káwa náà lè rìn lú lànà wọn tí wọ́n rìn, bí ó ti jẹ́ àbọ̀ dáadáa fún wọn, ọlọ́njọ́ jábọ̀ dáadáa fáwa náà ní ayé àti lálkìyàmà. Hadha wallahu a'lam wa sallallahu wa sallim wa barik ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Naam. Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Naam. Naam, ala Ibrahim. Sheikh Bawa, ahlan wa sahlan. Hayyakum Allah. Naam. Wa iyyakum.
Béèrè ni pé ó ní í ṣe pẹ̀lú ọjà tí rírà.
Naam.
Ó máa ń ṣẹlẹ̀ pé èèyàn ó ra, bóyá wọ́n ń ta nǹkan ní agolo kí wọ́n fi mọ̀ fún èèyàn lọ́jà.
Naam.
Kéèyàn délé, ó wá jẹ́ èèyàn kọ́ lè yàn fi mọ̀ fún èèyàn ní àpèjúwe nírú ọ̀nà sàárẹ̀ pẹ̀lú agolo 10 wọ́n fi wọn kan, wọ́n lè máa ta 500. Tí wọ́n bá débi, àwọn òyìnbó agolo 8, wọ́n máa tà ní 500. Ṣé ìdí òṣùwọ̀n padà tí kò ní kankan ṣe nínú ṣẹ̀ríà?
Alhamdulillah wa sallallahu ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in. Ìdí òṣùwọ̀n kù ẹ̀ṣẹ̀ nínú ṣẹ̀ríà gẹ́bà ti ma tolúwa torí ẹ̀ sọ odidi ayà al-Qur'ani kalẹ̀, súra kan, Suratul Mutaffifin, wailul lil mutaffifin alladhina idha iktalu ala an-nasi yastawfun wa idha kaluhum aw wazanuhum yukhsirun. Torí náà ká mọ̀ yíò ọgbọ́n tí ó bá fi dàbí ìgbà tó pé ní òṣùwọ̀n tí ó yẹ ká tà fẹ́ni tí ó yẹ ká tà fún adìkù, ẹ̀ṣẹ̀ ni o, kódà kọ́dà nù tọ́lọ́run torí ẹ̀ bínú sáwọn kan nínú àwọn ìjọ àwọn ànábì tó ti lọ ni. Àmọ́ yẹ ká wá gbàgbọ́ yé kí ní jẹ́ pé yẹn dín òṣùwọ̀n kù. Ní tí ń jẹ́ pé yẹn dín òṣùwọ̀n kù ni pé ẹni mo fẹ́ tajà fún yìí, in tí ó rò pé ń tà fún ọ̀tọ̀, in tí mi ń tà fún kíni ọ̀tọ̀. Lápèjúwe irú èyí tí Mala Ibrahim mú wá yìí, bọ́bá yìí pé ní àpò kan àpò rẹ̀ sí mo fẹ́ rà, níbi tí wọ́n ti wá lọ rà igbá 10 ní ń jẹ́ àpò kíni, àpò 10. Àmọ́ urufan ní urufu wa ní kọ́stọ̀mù wa mọ̀ pé àpò rẹ̀ sísà ń bẹ, àpò èrè ń bẹ, àpò ẹ̀wà ń bẹ, àpò gàrí ń bẹ. Níbi àwọn tí wọ́n ń rà abọ́ 10 ní ń kún àpò. Nígbà wọn bá wá rà yíò tán kí wọ́n wá já, kí wọ́n wá yọ abọ́ 2 kó ń bẹ, okùn mélòó, wọ́n wá dì padà, wọ́n wá ta fún èmi àbíwọ̀ tí ọ wà ń lú mi níta kíni, àpò kan, níta kíni, àpò kan. Ní tí ń jẹ́ pé yẹn dí kíni, ọjọ́ sún wọn kù. Àmọ́ wọ́n bá pé tà tí wọ́n ń ta fún mi bí ní pé a fẹ́ ta golo 8 fún yín, àbá fẹ́ ta igbá 8 fún yín, Èlò lẹ́ ra gbá kan, èyí wọn ò ṣe pé wọ́n ń dí òṣùwọ̀n kù. Ẹjá gbọ́yé. Kìí ṣe pé wọ́n ń jẹ́ kíní, èyí wọn ò bọ́ sínú pà ń dí òṣùwọ̀n kù. Ìdí òṣùwọ̀n kù gẹ́gẹ́ bí mo ti ṣàpẹẹrẹ rẹ̀ fún yín ni pé ẹni tó fẹ́ sanwó, ọ̀tọ̀ ni tí ń sanwó rẹ̀. Ẹni tí ń tà fún yàn deliberately, ọ̀tọ̀ ní kíní, ọ̀tọ̀ ní tóun ń tà. Eléyìí ni ọ̀dá, ó dí òṣùwọ̀n kù ní. Wallahu a'lam. Àfáà tó wà lẹ́gbẹ̀ẹ́ Mala Ibrahim náà. Náà.
Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé, Ṣé bóyá èèyàn kí sọ̀látùl ìṣáì tán Èèyàn kí sọ̀látùl ìṣáì tán lálẹ́.
Náà. Èyàn ṣe kíní? Náà.
So èèyàn wá kí wítìrì, èèyàn lè pé èèyàn lè kí ìṣáì tán mọ́.
Náà.
Ṣé àǹfààní tó ń wà fún èèyàn tí èèyàn bá jí lóru láti ṣe kìyàmù láìlì, kí èèyàn yan náfìlà lẹ́yìn? Kí èèyàn sì kí wítìrì yẹn fi pa ìrun
Ọ̀dá. Ọlọ́run san yín lẹ́san dáadáa. Ẹn tí ó lè farú béèrè yìí, òun ni pé a gbọ́dọ̀ ti mọ àwọn nǹkan kan ṣáájú kí n rán wa létí rẹ̀. Àkọ́kọ́ ni pé wítìrí là kí kányìn nínú gbogbo ìrun ọjọ́ kan, Ànábì ló wí bẹ́ẹ̀, sallallahu alaihi wasallam. Ànábì ní gbogbo ìrun téèyàn ó bá kí, bọ́bá wá dípọ̀ bẹ̀rù ó fẹ́ sùn, wa idha khashita an-nawma fa awtir bi wahidatin. Ó ti ń kírun, ó ti ń kírun, ó wá bẹ̀rù pé oorun tí mo fẹ́ sùn yá àsùbá lọ́dá, Ànábì ní ó wá kí kíni, ó wá kí wítìrí. Àkọ́kọ́ ń tá gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ nù pé ìrun ojúmọ́ kan, ń tá fi gbẹ̀yìn rẹ̀ ní kíni, òun ni wítìrù. Sẹ́rí nǹkan kejì tá gbọ́dọ̀ mọ̀ ká tó lè dáhùn irú ìbéèrè àfáà yìí, òun làdíthì Ànábì mi pé la witrani fi laylatin. Ànábì láì wá kí wítìrí lẹ́ẹ̀mejì lóru kíni, lóru ọjọ́ kan. La witrani fi layla. Òun ni bàbá ti gbàgbọ́ yé méjèèjì yìí, a lè understand ń tá àfáà ń béèrè tó rú àfáà lójú. Ẹni ó kí ìṣáì tán, lérò ẹ̀mí tí ẹ ní pé bóun bá ti sùn nísìn, ó di kíni, ó dàsùbá. Dandan ni kó kí wítìrí rẹ̀ náà ni, ń tá Ànábì wí náà nù. Bọ́ bá ti bẹ̀rù pé oorun dé o, fa awtir bi wahida. Àlfáà wá kí wítìrí. Nígbà tí ó tún dáago 3, aago 4, Ọlọ́run ní kéèyàn tají. Ǹjẹ́ èyàn ó lò yíò as excuse pé ìbá sì kírun o? Torí kéèyàn ṣọ́ra fún yíò náà. Ìbá sì ṣe kíni? Ìbá yan náfílà o, àmọ́ mo ti kí wítìrí. Torí bí n bá kí wítìrí nísìn, bí n bá dìde tí mo kírun nísìn, èyí tún wá fi wítìrí míì gbẹ̀yìn rẹ̀. Mo tako kíni? Mo tako àdíthì Ànábì sallallahu alaihi wasallam nù. Bí n bá sì ní ọ̀dà ìní ṣe bẹ́ẹ̀, nǹkan kírun wákà rákà méjì, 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 Ànábì ní salatu layli mathna, mathna. Èyí náà mú yàn tako àdíthì Ànábì lọ́nà míì pé ákhírù ìrun tá kí ń jọ́ kan, òun ní kíni? Òun ní wítìrù. Òun ló farú béèrè tí àfáà béèrè. Torí ẹ̀ làwọn àlfáà fi wá makharaju, ọ̀nà àbáyọ fún wa pẹ̀lú màjìmú ẹ̀rí ṣẹ̀ríà. Àkọ́kọ́ ni pé kò gbọ́dọ̀ jẹ́ ntẹ́yàn mọ̀ọ́mọ̀. Kò gbọ́dọ̀ jẹ́ kíni? Ntẹ́yàn mọ̀ọ́mọ̀. Kò pé ní èyàn mọ̀ nísìn pé wítìrí tí ń kí yìí, ó kù ìrun tí ń kí. Ìgbà tí èyàn mọ̀ọ́mọ̀ tako súnà Ànábì lèyí ẹ̀ṣẹ̀ sí ni. Kò gbọ́dọ̀ jẹ́ pé èyàn mọ̀ nísìn pé mo kí wítìrí tán o, èyí sì tún kí ìrun mi ní òru. Òun ló jẹ́ ẹni tí ń bá máa ń wo bí wọ́n ti máa kírun ní mọ́sálásí Maka, ní Kaaba àti mọ́sálásí Madina. Àrẹ́lẹ́ iná látún fi kí àwọn àlùfáà wa, gbogbo àwọn tọ́lọ́run ṣe láṣáájú ẹ̀sìn nílùú Maka, nílùú Madina, pé wọ́n èso ń fẹ́ ẹnu. Àwọn náà lè máa ṣe nǹkan kan kí wọ́n padà rí pé á kíní yìí kù díẹ̀ káàtó, wọ́n á sì change rẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó yẹ ó sojú tèmi leléyìí. Gbogbo títí 1990, 91, 92, 93, even close to year 2000, wítìrí méjì wọ́n máa kí nínú haram, not deliberately.
Wọn ò mọ̀ọ́mọ̀. Kí ló fà á? Ọ̀tọ̀ ni ìmáàmù tí ó kírun tàràwí, ọ̀tọ̀ ni ìmáàmù tí ó kírun kìyàmù layl. Ìyẹn ni pé tó bá ti kù 10, eléyìí tí ń wí àwọn tí ìrun bá ti kù 10 ni. Gẹ́gẹ́ bí timetable wọn, ọ̀tọ̀ọ̀tọ̀ ni ìmáàmù tí máa kí. So ìmáàmù tó kírun tàràwí tí ẹ̀ lálẹ́ yó parí irun rẹ̀ pẹ̀lú wítírù. Ìmáàmù tó ń náà kí kìyàmù layli lóru, òun náà parí irun tí ẹ̀ pẹ̀lú kíni? Pẹ̀lú wítírù. Wọ́n wá call attention wọn sí pé àwọn ṣàkíyèsí pé àwọn ojú táwọn ń wò yìí, almost 90% àwọn tí ń kí tàràwí, àwọn náà wọ́n tún ṣe kíni? Àwọn náà wọ́n ń wá kìyàmù layli yìí. Ṣé kò ní máa dàbí ìgbà tá máa máa tako ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam? Òun ló fà á látọdún yẹn ni wọ́n ti change ẹ̀. Gba ọba rí báwọn. Ní táwọn ń rò tẹ́lẹ̀ ní pọ́tọ̀ọ̀tọ̀ làwọn tí ń kí. Gba ńgbà àwọn eléyìí ti, torí pé àti ká má gbàgbé, àti tàràwí, àti táwa ń pè kìyàmù layli, kí ni gbogbo ẹ̀? Kìyàmù layli náà gbogbo ẹ̀, gbogbo ìrun téèyàn bá ti kí látẹ̀yìn ìṣáì tí è dàsùbá, tàhájùdí náà nù, kìyàmù layli náà nù. Èèyàn lè kí ní awwalu layl, ìyẹn ní bẹ̀rẹ̀ òru, ó sì lè kí ní akhiru al-layl. Àmọ́ èyí tó dáa jù lèyí téèyàn kí ní akhiru al-layl, nígbà tí ìgbà tó gbẹ̀yìn lóru. So kìí ṣe pẹ́sẹ̀ ní fáwọn tí ń kí tàràwí tí ó bá wá kí tàhájùdí. Kìí sì ṣẹ̀ṣẹ̀ fẹ́ni tó lèmi ò ní kí tàràwí nísìn, ó di kíni. Kọ́dà wọ́n ní Umar radiyallahu anhu lójú ayé rẹ̀, Umaru náà ló ṣètò bí wọ́n ti máa kí tàràwí, àmọ́ òun bá wọn kí. Ó di ìgbà tí kíni, ó di akhiru layli kó wọn tó kí tiẹ̀. Ìgbà tẹ́yìn fi ń sùn, ó lóore ju ìgbà tẹ́ fi ń kírun yìí lọ. So mo kàn mú yín wá as example ni pé àkọ́kọ́ ni pé kò gbọdọ̀ wà deliberate. Èèyàn ò gbọdọ̀ jẹ́ pé ní yọ́ máa mọ̀ọ́mọ̀ pé òun fẹ́ tako sunna Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Eléyìí tá a bá sì ń ṣe tí wọ́n padà pàkíyèsí wa náà, báwa náà bá rírun tí mo wí, pé gbogbo àwọn mọ́sálásí wa yìí, àwọn tí ń kí tàràwí náà wọ́n ń kí tàhájúdì, irun tí wọ́n ṣe Mákà ní káwa náà ó ṣe. Kí ni wọ́n padà ṣe látọdún yẹn pẹ̀lú fatuwa Al-Allama Samahatu Sheikh Abdulaziz bin Baz rahimahullah, wọ́n bẹ láyé ńgbà náà. Yá bọ́ bá di bẹ́ẹ̀, bí wọ́n bá ti kí tàràwí tán, kí wọ́n má kí wítìrí mọ́. Òun ló jẹ́ ọlọ́wà bẹ́ẹ̀dì sìn látọdún ni. Bí wọ́n bá ti kí wítìrí, wọ́n bá ti kí ìrun tàràwí tán lálẹ́ o, ń gbé pé ní majority àwọn tó kí náà wọ́n ń padà bọ̀ ní òru. Kí wọ́n sọ fún ọgbà àwọn ìmáàmù tí ń kí tàràwí pé kò sí wítìrí mọ́ o. Bọ́ bá wá di òrun tòru tí wọ́n kí, ńgbà wọn ni wọ́n tó wá ṣe kíni, ni wọ́n tó kí wítìrù. So èyí òun ni kéèyàn kọ́kọ́ sọ́nà, a gbọ́dọ̀ máa mọ̀ọ́mọ̀. Tó bá wá ṣẹlẹ̀ pé ní èèyàn rò pé yóò dàsùbá, Ọlọ́run wá tají, ká má tún jẹ́ ṣètọ́ni ó kó mislead wa. Òun ni mo wí lẹ́ẹ̀kan kéèyàn wá gba ìbá sì yẹn náfìlà o. Àmọ́ ńgbà mo ti kí wítìrí. So inú tí àwọn alfa, ba'dul fuqaha tí wọ́n mú wá ni pé béèyàn bá ti mọ̀ àbó fura bẹ́ẹ̀, ká tiẹ̀ kọ́ sí èyí tó dáyàn lójú, tó mọ̀ pé ní bóun bá wítìrú ni wọ́n ń kí, àmọ́ wọ́n padà dìde lóru. Wọ́n ní kó sọ wítìrú tiẹ̀ di ṣáfùán. Kó sọ wítìrú tiẹ̀ di kíni? Ṣáfùán. Ìyẹn ni pé bí ìmáàmù tiẹ̀ bá kí wítìrí tán nísìnyí, ìwọ wá dìde kó kàmálà rẹ̀, instead tí ó fi jẹ́ ẹyọ kan kéèyàn ó kí kó pé méjì. Èyí òun ti prepare ground fún ọ pé èmi sì ń padà bọ̀ wá kírun ní òru. Eléyìí téèyàn ọba wá mọ̀, téèyàn ọba mọ̀, tí ó sì plan rẹ̀, ó wá ọkàn jí lóru. Àwọn inú àwọn onímọ̀ náà ni wọ́n wí pé èyí wọn ò tó kéèyàn wá sọ di excuse tí ò ní jẹ́ ó sin lọ́hùn. Kò tó ní excuse téèyàn ò fi ní ṣe kíni, tí ò fi wá ní kírun bọ́lọ́run bá ta ọ́ jí kó tó di pásùbá tó. Àmọ́ bọ́ bá ti kírun gbà òun, ò ní kí kíni, ò ní kí wítìrú mi mà. Tó bá kírun gbogbo tó bá lè kí ngbà òun tí èsì pọ̀ mọ̀ọ́mọ̀ pé ìní fi wítìrí gbẹ̀yìn irun mi. Minal ulama, nínú àwọn onímọ̀, Wọ́n mú wá bẹ́ẹ̀ pé ní ó lè kí n tó bá wù, àmọ́ kó má kí kíni, kó má kí wítìrì míì mọ́, kó má di bí ìgbà tí ń kí wítìrì méjì ní òru kan. Wallahu ta'ala a'lam. Ìtàwọn náà sì fi wò ó nípìlẹ̀, òun ni pé hadith tó wá ń bi pé ẹ fi wítìrì gbẹ̀yìn irun, wọ́n ní amúrù nù. Ẹ má kí wítìrì méjì lóru kan, kí lè yíhun? Nahyu. Fa idha ta'arada an-nahyu wal amru ghulliba an-nahyu. Qaida sharia ni. Gbogbo bí tá a bá ti mọ́, tá a lè ṣe àfi ká mú kan, inú ká tẹ̀lé má ṣe, àbí tẹ̀lé kíni ṣe, ká tẹ èwo láàmú, òun ni má ṣe. Wallahu ta'ala a'lam. Sóyé àfá? Naam. Alaykum salam.
Ìkọ́ òkú lọ́rọ̀.
Kọ́ lọ́rọ̀ báwo?
Ó ń kọ́ ní ọ̀rọ̀ fún láwọn ọmọ sọ pé ẹ wá bí ọ pé
Bí wọ́n bá bi ọ́ pé bídíà ni, bídíà ni, àmá sì gbọ́ lọ́fà, àsìgbọ́ lọ́fà, inú tí èèyàn gbọ́dọ̀ farabalẹ̀ ṣàlàyé fáwọn èèyàn, torí máa sọ fún ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn máa ṣe, àwọn náà rí nǹkan kan, wọ́n lè sì gbọ́. Laqinu mautakum, laqinu mautakum la ilaha illallah, pé ẹ fún àwọn òkú yín ní kíni? Ní la ilaha illallah. Almauta nínú èdè Lárúbáwá, ẹni ó bá súnmọ́ pé yóò kú, wọ́n a máa pè ní kíni? Wọ́n a máa pè lókú náà. Òun ló jẹ́ pé àwọn àlfáà aládìíthì wọ́n ní laqinu mautakum, almauta huna ay man qaraba almaut. Ẹni ó bá súnmọ́ pé yóò kú, ẹ jẹ́ torí pé yíò ní ó bá hadithi pé man kana akhiru kalamihi la ilaha illallahu dakhala aljanna. Ìgbà tó wúlò nù, Ànábì lẹ́ni tó bá ṣe pé n tó wí gbẹ̀yìn nígbà tí è jáde láyé ni la ilaha illallah, yóò wà aljanna. A gbọ́dọ̀ gbádìíthì yé lọ́nà tí wọ́n fi wí, tí yóò fi jẹ́ pé àdíthù ń túnmọ̀ ara wọn, àdíthì Ànábì takora wọn. So ẹni tó súnmọ́ ń gbà àwọn ìgbà tó nídìí ká máa wí fún pé la ilaha illallah, la ilaha illallah, òun ni Kẹ́mi ó tó ṣe kíni, Kẹ́mi ó tó bọ́. Àmọ́ ńgbà tẹ́mi yẹn bá ti bọ́, èyí tó wí tó fi kú náà ni wọ́n ha sábà rẹ̀ lé lórí, kò síṣẹ́ míì mọ́. Bọ́mọ Ànábì Adama bá ti kúṣẹ́, hadith Ànábì ni, idha mata ibnu Adama inqata'a amaluhu illa min salat. La ilaha illallah tẹ́yìn ọba wí Kẹ́mi ó tó bọ́ lọ́rùn ẹ̀, táwa dúró létí sàárè rẹ̀ tá ń pé bí wọ́n bá bí ọ́ o, kò pé la, bẹ́yàn kọ́ yẹn léyìn dọ̀tún la mẹ́wàá, kò sí àǹfààní ń bẹ. Tó bá jẹ́ báhun ni, torí pé ẹgbẹ́ làwọn àfáà máa ṣàlàyé. Bó bá jẹ́ báhun ni, kò ní sí yàtọ̀ láàrin kèfèrí àti mùmìnì. Ẹni tí ò gbọ́ Ọlọ́run gbọ́ náà láyé pé ẹ má worry. Ọba kú, àálà kọ́nà rẹ̀, á kọ pé bí màláíkà bá dé o, báyìí ni ọba yìí kó wúlò ni, kò ní sí yàtọ̀ láàrin mùmìnì àti kèfèrí mọ́. So torí náà inú àdádálẹ̀ ẹ̀sìn ni ká jìnnà sí. Àmọ́ àsìgbọ́ ìdí tí ó fà á, òun ni mo ṣàlàyé òun. Naam, naam, naam.
Pẹ̀lú àdìsí tí ẹ̀ka kan ní pé sọ̀láàtì lẹ́yìn mathna.
Mathna, mathna, naam.
Ayakumullah. Wọ́n á ní kí n béèrè pé tàràwí nígbà míì tí kò tako à ń tó kí rákà mẹ́rin papọ̀ tó wà ní sálámà sálámà.
Masala ńláńlá mìíràn. Ọlọ́run kó mọ́sá san Sheikhuna al-Allama Muhammad Nasiruddin al-Albani rahimahullah. Ọlọ́run kó san wọ́n lẹ́san dáadáa. Wọ́n gbìyànjú púpọ̀. Ọlọ́run san wọ́n lẹ́san dáadáa. Àmọ́ ìyẹn náà gẹ́gẹ́ bí mo ti wí lẹ́ẹ̀kan, a gbọ́dọ̀ gbà pé àwọn àlùfáà wọ̀nyí laysu ma'sumin, laysu ma'sumin. Wọ́n ẹsẹ́ tí ò lè ṣàṣìṣe. Inú tí ó jẹ́ min àfọ́rọ́dì Sheikh, ní ta bá pè nǹkan ní àfọ́rọ́dì ní pé àwọn tẹ́lòmí ò wí tó ìpọ́dọ̀ wọn ni àti gbọ́ ààrẹ lélẹ́yìí. Jùmúhùrù àwọn àlùfáà látojú ayé wọn náà wọ́n sì ti takò wọ́n lórí yíò. Hadithu ya ńlá wa Aisha radiyallahu anha, òun ni bàbá tú wípé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam bí ó bá kírun òru yóò kí mẹ́rin kan, la tas'al an husnihinna, ń júwe bí mẹ́rin wọn ó ti rí. Yóò kí mẹ́rin kan, bọ́bá wá kí mẹ́rin tán yóò tún wá kí àwọn kan. Yóò kí mẹ́rin kan òun, ǹjẹ́ ó túmọ̀ pé ní kò ní sálámà tí ó fi kí mẹ́rẹ̀ẹ̀rin ni? La yalzam. Bẹ́yàn bá ní nísìn á ó kírun mẹ́rin kan ó pẹ́ ń bẹ́ẹ̀, àbó kírun mẹ́rin kan ó sáré kí, èyí ń ó ṣe tàòsífù òrun mẹ́rin ní bó ti ṣe kíni, bó ti kí, kò kọjá bẹ̀rún. Bó ló ti wá kí, ó kí mẹ́rẹ̀ẹ̀rin léra wọn ni, ó kí méjì méjì ni, kò sínú hadithi pé báyìí ni mẹ́rin ń rí. A padà síbi hadithi tó wá júwe generally fún wa pé bó la ti kírun òru. Hadithun sahihun thabitun anin nabi sallallahu alaihi wasallam, salatul layli mathna mathna. Eléyìí la fi rí pé hadithu méjèèjì kò sí àtakò, ẹbí ìbéèrè yín kò sátakò ń bẹ, kò takora wọn. Náà lódodo ni pé ìyá ńlá wa Aisha ní yóò kọ́kọ́ kí mẹ́rin kan bákan ní òrí, but kò túmọ̀ pé yóò kí mẹ́rẹ̀ẹ̀rin yìí, kò sínú hadith ń bẹ́ẹ̀ pé yóò kí mẹ́rẹ̀ẹ̀rin yìí kò ní sálámà abàdà. Gẹ́gẹ́ bí mo ti wí, ìjtihadu àwọn àlfáà ni, àwọn onímọ̀ wọn a ṣe ìjtihadu bá gbára wọn bí n tó bá hàn sí wọn nínú hadithi annabi, nínú aya al-Qur'an al-Karim. Àmọ́ ẹjá máa mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ ọgbà ẹmẹ́já wo ń wo pé ńgbà tí bàbá báyìí bá ti wí nǹkan báyìí, kọ́dà bí gbogbo àwọn ẹlòmíì náà wí nǹkan míì, kò sọ́nà ń bẹ, èyí ò ní ọ̀dà. Àwọn bàbá yìí náà sì wí bẹ́ẹ̀, wàláhì àwọn náà wí bẹ́ẹ̀, ìgbésí ayé wọn ò tọ́ka bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ masáìlù báyìí lójú ayé wọn náà ń bẹ ń bí omi tí wọ́n jọ fi ìmọ̀ hanra wọn náà, tó ń kálukú náà sì gbà pé ibi eléyìí. Inú mas'ala tí ó tún rí báyìí, òní mas'ala salatu khairu minan nawm. Ṣé irun tà kọ́kọ́ láwí ni àbí irun kíni àbí irun ẹ̀kejì? Ráyù bàbá wa Sheikh Al-Albani ni pé irun kíni, irun àkọ́kọ́. Wa ráyù al-jumhur òní pé irun kíni, irun ẹ̀kejì. Eléyìí náà ijtihadu ni, ijtihadu ni. Alimamu Shawkani rahimahullahu ta'ala, nínú àwọn alfáà tó ti sọ̀rọ̀ lórí rẹ̀ nígbà tó pẹ́ kọ́tẹ̀ tó kan ayé àwọn bàbá wọ̀nyí. Alimamu Shawkani nínú tírà àwọn tó ń pè ní As-Saylul Jarrar ala Hada'ikil Azhar. Wọ́n lára tí ó jẹ́ ká mọ̀ pé ní as-salatu khairu minan nawmi yìí, ìrun táwa ń pè lẹ́lẹ́kejì wọn, òun náà ni wọ́n máa wí as-salatu khairu minan nawm, torí gbà wọn ní kíni, ìgbà wọn gan nìrun wọlé. Èyí tá ń pè lákọ̀ọ́kọ́ ní bó ṣe wá nu hadithu Ibn Ummi Maktum pẹ̀lú tá Nábì júwe pé fa inna Bilalan yunadi bil-layl, fa inna Bilalan yunadi bil-layl. Pé bọ́ bá ń gbọ́ àdáni Bilali òru ni o, máa jẹun lọ o, kò tí ì túmọ̀ pé kíni alfajari yọ títí tó fi gbọ́ àdánù tani Ibn Ummi Maktum. Alimamu Shawkani ní ẹlẹ́ẹ̀kejì ni pé nínú hadith anabuwa Muhammad sallallahu alaihi wasallam, òun sì ní into istaqarrat alayhi kutubul fiqh, òun ni pé wọ́n a máa pé àti àdánù àti ìkọ́mọ̀, wọ́n a máa pè ní kíní, wọ́n a máa pè ní àdánù. Torí náà bá bá gbọ́ pé fil àdánil awwal, ó lè jẹ́ pé fil àdánil awwal bin nisbati ila al-iqama. Inú ẹ̀rí lórí yí wọn là Nábì ní bayna kulli àdánayni salat. Ṣé láàrin àdánù kan sí kejì là Nábì ń wí? Rárá, bayna kulli àdánayni salat, ìyẹn ni pé bayna al-adhani wa bayna al-iqama. Ẹ lè kírun gbogbo ìgbà tí wọ́n bá pèrun tí ó sì fi dìgbà tí wọ́n ó gbé ìrun dúó, ẹ lè yan náfílà. Torí náà eléyìí náà mo kàn fi ṣe example ká fi máa mọ̀ pé ní masailu ijtihadiyya lọ́dọ̀ àwọn onímọ̀, kọ́dà kìí ṣe ń tàà máa bára ẹni jà sí o, kìí ṣe ń tàà máa ṣe kíni, Tá a máa bá rẹ̀ níjà sí. Bẹ̀ńlẹ̀ pàwà bàdáyàn, a sọ̀yàn tó ń bídíà, àbá sọ̀yàn di fásìkí lórí ẹ̀. Inú àwọn masáìlú ìṣtìhàdíyà tó pé ìṣtìhádù àwọn àlfáà ni. Ọ̀pọ̀lọpọ̀ masáìlú yìí, àwọn bàbá wa Muhammad Nasiruddin Albani rahimahullah huwa ala sawab. Àwọn míì náà sì ń bẹ tó ṣe pé ní janabahu sawab rahimahullahu ta'ala. Wa kulluhum ulama'una wa mashayikhu mashayikhina rahimahumullahu ta'ala. Naam. Naam. Wa iyyakum.
Báwo la ṣe fẹ́ gbọ́ àgbọ́yé àlàyé tí Ànábì sallallahu alaihi wasallam tó ṣe fún àwọn sàhábà pé ibi ni ó sin àwọn òun sin àwọn káfíìrì àbí ibi tí ó sin wọ́n sí àti àná wàá sọ pé insha Allah. Wọ́n ṣàlàyé fún wa pé ó kò tọ́lọ̀ máa kó fẹ́ ṣe nǹkan kan, kò túmọ̀ sí pé Ọlọ́run ò ní change nǹkan náà.
Naam.
Báwo la ṣe gbọ́ yé pẹ̀lú àyà tó sọ pé walan tajida Allahu li sunnatillahi tabdila?
Àkọ́kọ́ ni pé Ànábì ò pé ibi tí wọ́n sin wọ́n sí ni o. Ọba ìgbé ìta kanú síra yẹn àyíní. Kí l'Ànábì wí? Hadha masra'u fulan. Hadha masra'u fulan. Ibi wọ́n pa lámàyín sí ni. Kò túmọ̀ pé bo ní kíni? Ibi wọ́n sin sí. Kẹ́yìn wọn kọ́ clear. Tọ́. Iná l'Ànábì wá ń wí pé ẹni tí a fẹ́ bá jà, ntọ́lọ́run fi hàn mí ni pé ojú ogun yìí ni ó bá lọ. Insha Allah. Bọ́lọ̀ ń bá fẹ́ bẹ́ẹ̀. Ànábì ní sọ̀rọ̀ sallallahu alaihi wasallam. Ó sì ti fààyè tí kíní? Ó ti fààyè tọ́lọ́wọ́ balẹ̀. Kí ló wá jọra wọn pẹ̀lú pé walan tajida li sunnatillahi tabdila? Ẹ́?
Nǹkan tí ò yé mi bẹ́ẹ̀ lọ́kàn pé nínú súnà Ọlọ́run tó bá fẹ́ ṣe nǹkan ẹgbẹ́ àlàáfíà pé kò ní kèfèrí, Ọlọ́run ní change ìdájọ́ wọn.
Naam. Ń bọ̀. Walan tajida li sunnatillahi tabdila. Èyí wọ́n ṣe ọ̀rọ̀ alkiyama nìkan o. Ìyẹn ni pé Ọlọ́run ọba ní bí tí ń ṣe kíni, bí tí ń ṣètò ẹ̀dá rẹ̀, bí tí ń ṣètò ayé rẹ̀. Bọ́ bá fẹ́ yí padà, ó lè yí padà. Àmọ́ òun náà ló ní ẹ̀ ní rí kíni, ẹ̀ ní rí ìyípadà ń bẹ. Torí náà kò jọra wọn pẹ̀lú pé ńgbà tá Ànábì ní hadha masra'u fulan insha Allah. Ìmìtọ́lọ́run fi hàn mí ni pé ibi tí wọ́n pa Abu Jahli sí ni, ibi tí wọ́n pa lámàyín sí ni. Àmọ́ síbẹ̀ náà o, insha Allah. Èyí wọn kò takora wọn pẹ̀lú àyà. Wallahu a'lam. Naam. Wa alaikumus salam.
Ẹnìkan wọ mọ́sálásí, ó fẹ́ kí asiri.
Naam. Naam.
Ẹnìkan ti wá, wọ́n ti kí jàmáà tán.
Naam.
Ẹni tó wá bá ti ń kírun lọ, bó ṣe ń wọlé, ó rí pé ẹni yìí dìde, ó tún wá jókòó padà. So ìgbà tí wọ́n ń ṣe tàṣáhùdù lọ, lòun wá join rẹ̀.
Okay.
So wọ́n ṣe tàṣáhùdù alákọ̀ọ́kọ́, wọ́n padà wá kẹ́lẹ̀ kẹta àbí ẹlẹ́kẹrin. Tó túmọ̀ pé ẹni yìí gbàgbé láti jókòó ṣe tàṣáhùdù alákọ̀ọ́kọ́ wá.
Ok, ló wá fi jókòó padà. Naam.
Ìgbà tó wá kírun tán, ó wá ṣe bàálí.
Naam.
Ìgbà tó ń ṣe bàálí tiẹ̀, ẹni tó join ti dìde, ó ti ń san gbèsè tiẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni. Naam.
So ìgbà tó wọ́n fi kírun tó yẹ kó náà ṣe bàálí, òun kò rántí mọ́. Ó wá lọ títí ẹ̀. So ǹjẹ́ yóò padà wá ṣe bàálí òun àbí torí kò sí ńbẹ̀ ńgbà tí àfáà wọn dáràn?
Àmọ́ mọ̀.
Ó mọ̀.
Kọ́ìdà àmà lọ́dọ̀ àwọn àlfáà, òun ni pé man iqtada bí imam, gbogbo ẹni ó bá ti tẹ̀lé ìmáàmù kan, tí ìmáàmù yìí bá wá dá ọ̀ràn kan lórí ìrun tó fi ṣe sájídà, yatba'uhu fi dhalik, òun náà tẹ̀lé. Sàwáwò ó wà ń bẹ àbí kò sí ń bẹ. Lápèjúwe tí ẹ fi mọ̀ ní pé nísìnyí, tó bá pé qabla salam ní ìmáàmù forí kanlẹ̀, ó sì wà lẹ́yìn rẹ̀, sẹ́yìn ó wá jókòó yóò pé ìwọ ló mọ ọ̀ràn tó dá o, èmi ò bọ́ dáràn. So kọ́ìdà àmà ni pé bí èèyàn bá ti tò lẹ́yìn ìmáàmù, yóò ṣe kíni? Yóò tẹ̀lé ṣe sájídà sáhwì, imma qabla salam aw ba'da salam. Èyí tẹ́sí wí bó ti yẹ kó ṣe náà nù, ẹni tí òun jẹ ìrun tí ò tí san ìrun tó jẹ pé, ó dìgbà tóun bá kírun tán, kó tó ṣe kíni? Kó tó ṣe bàdí tiẹ̀ o.
Èèyàn gbọ́dọ̀ kọ́ọ̀tì irun nígbà tó pé wò tí sálámà, ìmáàmù sì sálámà kó tó ṣe kíní, kó tó ṣe bàdí. Bó ṣe tọ́ náà nù pé ó yẹ kó dìlé bàdí. But ìbéèrè nísìnyí ni pé òun náà wá gbàgbé. Tó bá pé kò pẹ́ ní àárín ìgbà tó kírun tán tó fi rántí, dandan ni fún kó padà kó wá ṣe. Ẹ̀rí táwọn àlùfáà máa ń lò pé kò pẹ́ ni pé hadithu Dhul Yadayn radiyallahu anhu. Dhul Yadayn kírun lẹ́yìn Annabi sallallahu alaihi wasallam àtàwọn sọ̀hábà. Annabi kírun tán, kọ́dà fi riwaya wọn là Annabi ti dìde kúrò ní ààyè ibi tí ń kírun, ó ti bọ́ sí ẹ̀gbẹ́ kan, àmọ́ kò tí ì pẹ́ ní Dhul Yadayn wá bi Annabi pé, ṣé ẹ gbàgbé ni àbí ìrun ti dínkù? Annabi lọ́kankan ò ṣẹlẹ̀ ńbẹ̀ o. Ní kúkúrú, Annabi ò tún run míì kí, ìrun òní náà l'Annabi padà tí ó kí rákà méjì tó kù. Àmọ́ àwọn àlùfáà ní eléyìí ń túmọ̀ pé kìí ṣe tó ti ṣe kíni, kìí ṣe tó ti pẹ́. Eléyìí tó bá ti pẹ́, al-afdalu ni kó ṣe ìádà ìrun. Ìrun tó bá ti pẹ́, àlè mọ́, èèyàn gbọ́dọ̀ pé ìrun asiri nísìn tí magribi fẹ́ wọlé, pé sájídà tóun ṣe nísìn kó máa lọ bá asiru tóun kí wákàtí 2 sẹ́yìn. Torí náà al-aslamu ní pé kíru ẹni bẹ́ẹ̀ kó ṣe ìádà ìrun rẹ̀. Wallahu ta'ala a'lam. Tọ́, finally, magribi ti tó. Naam. Wa iyyakum.
Àwọn agent Kwara State Health Insurance ni wọ́n sí iṣẹ́ lọ́dọ̀ wọn.
Naam.
Wọ́n ní àwọn ní scheme kan tó jẹ́ pé yóò san 9,000, yóò register pẹ̀lú hospital tó bá wù.
Okay.
Yóò take health benefit fún 1 year.
Pẹ̀lú 9,000 péré.
Pẹ̀lú 9,000 péré.
Naam.
Ṣùgbọ́n tó bá fẹ́ register gbogbo àwọn yòókù family rẹ̀ ní 9,000 ló
Yóò san 9,000 fẹ́ni kọ̀ọ̀kan. So tán bá ti san 9,000 fọ́dún kan.
Wọ́n mọ̀ ẹ́ in fact, títí pẹ̀lú delivery gan, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe 9,000 yẹn tán.
Tọ́yì.
Pẹ̀lú hospital tó bá wù.
So ti tán?
Èmi wá fẹ́ mọ kúkú rẹ̀.
Ẹ̀ náà ni, àkọ́kọ́ ni pé 9,000 tó san yìí, ọ̀nà méjì ni. Ó ṣeé ṣe kó lò ju 9,000 lọ. Ó sì ṣeé ṣe kó má lò tó 9,000. Àbí? Aha. Tá bá fẹ́ ṣe insurance tó bá Islam mu, àti health ni, àti motor ni, àti fire ni, gbogbo ìran insurance yanyan. Eléyìí tí ó bá ti nírú tí mo wí yìí pé ó lè lé, ó sì lè ṣe kíni, ó sì lè dín. A wá béèrè pé ta ni ó forí gbà? Ta ni ó ṣe kíni? Ta ni ó forí gbà? Ntí insurance ti Islam fi yàtọ̀ fún commercial insurance ni. Irú eléyìí nísìnyí tó bá yẹ pé hospital ní hope pé 1,000 ní ọ̀nà nínú 9,000 yìí. Bọ́ bá sì ná 1,000 yìí tí ọ̀nà 8,000 yòókù, àwọn làwọn ó ṣe kíni? Àwọn làwọn ó kó sápò. Àbóhùn náà ní ń rò pé òun ó san 9,000, òun ó sì dá nǹkan 100,000 sí yín ní ọrùn. Àwọn àlùfáà léyìn òun ti dàbí tẹ́tẹ́. Ó ti dàbí kíni? Ti dàbí tẹ́tẹ́ nù. Pé èmi fẹ́ san 9 kí n fi kó nǹkan 100. Àwọn náà sì fẹ́ gba 9 lọ́wọ́ mi. Ìrètí tí wọn náà ni pé ò ní lò ju 1 lọ. Káwo kó kíni? Ká kó 8 yòókù. Ntí ọ̀dà ń bẹ̀ náà nù. Àwa lè yọ ntí ọ̀dà yìí kúrò láwọn ọ̀nà tó pọ̀. Irú eléyìí ńgbà tẹ ní gọ́ọ̀mẹ̀ntì ní í ṣe. Gọ́ọ̀mẹ̀ntì is a third party. Òun ẹ ṣe party láàárín insurer and insured. Gọ́ọ̀mẹ̀ntì ilé ẹ gọ́ọ̀mẹ̀ntì àbí any other entity àbí any other person. Ṣẹ̀rí ọ̀kọ́ kéèyàn tàbárà kó ṣe sàárà. Pé ọ̀dà ẹ máa ṣe lọ. Tí ọba tó bá ná ju iye báwọn lọ, ẹ padà wá ṣe kíni? Ẹ padà wá gbà. Tó bá ná ju 9,000 yìí lọ o, tẹ́ sì lè proof pé ó ná ju 9,000 lọ. Bíjọba bá fẹ́ sọ di sharia compliant, yọ wá dóńdó pé àwa la san kíni? Genuinely, ẹni tá a bá rí i pé ó ní ju 9,000 lọ, àwa ó san Káwọn èèyàn sá wọ́n kí n tó n ta fẹ́ yìí. Tọ́ tí ó bá lò tó 9,000 ńkọ́? Tí ó bá lò tó 9,000, yọ gbowó rẹ̀ padà. Ó lè má wá ṣe pé òun ní ọ̀nà òun. A lè ti lágrímẹ́ǹtì tí ń jẹ́ tàkáfùlù nínú ṣẹ̀ríà nù pé ẹnikẹ́ni tóun bá wá nídìí rẹ̀, àfáà san 9,000, eléyìí san 9,000, eléyìí san 9,000, yóò ti wà nínú contract wa pé èyí tèmi ò bá lò, tọ́lọ́run bá ṣe àlàáfíà fẹ́mi tọ́dún kẹta tèmi ẹ̀ lò nísìnyí náà, mo ti yọ̀ǹda rẹ̀ fún gbogbo ẹni tí ó bá nídìí rẹ̀ kó lò. Kò jù báwọn náà lọ. Èyí ń ni ò sí ìrújú àbí ọ̀nà haramu ń bẹ. Àmọ́ gbogbo èyí tó bá ti look like pé a máa wò bóyá èmi ó mú díẹ̀ wá, mo fẹ́ gba púpọ̀, àbí nínú tó san díẹ̀ náà ló lò ń bẹ, àwa la kó ìyókù, kò dáa. Eléyìí tí mo sì wí náà kò gbọ́dọ̀ jẹ́ third party, wọn ò gbọ́dọ̀ jẹ́ insurance company. Kò gbọ́dọ̀ jẹ́ kíni? Torí insurance company náà ń ṣe business ni. Ó gbọ́dọ̀ jẹ́ a third party, irú èyí tí mo wí ní tó pé ní kọ́dà bówó bá lé òun kí ó ṣe kíni, òun kí ó kó. Àmọ́ òun tàbárà pé á ntọ́ bá tí ó bá gùn, èmi ó ṣe kíni, èmi ó fún yín, èyí wọn ò burú. Ọ̀nà míì tá a tún lè fi ṣe ni pé a lè organize ẹ̀ láàárín gbogbo àwọn tí ń san 999,000 yìí. Wípé tọ́, ẹ máa san 99,000 pẹ̀lú tí mo wí lẹ́ẹ̀kan. Àwọn tí ó bá lò ju 99,000 lọ nínú gbogbo 99,000 yìí náà ni a ti mú o. Ìyẹn ni pé mi tí mo lo 2,000 nù tèmi, mo ti bùn pool yìí ní kíni, 7,000. N sì fẹ́ mẹni tí ó lò. Ọ̀nà kejì wá ni pé bá bá padà wá ná ju 99,000 gbogbo wa lọ ńkọ́? Tá bá padà ná ju kíni, 99,000 lọ. Wọ́n máa ṣe lọ́nà pé ní ìmọ̀ kárẹ́ ni tí yó fi kalẹ̀ lọ́fẹ̀ẹ́ bí mo ti wí, àbí kárẹ́ ni tí ó yá wa pẹ̀lú pé ní lọ́dún yìí 99,000 wá tán a ná lé sí. Bọ́ bá dọdún tí ń bọ̀, a lè má ṣe kíni, a lè má ná tó bẹ́ẹ̀. Bọ́ bá dọdún tí ń bọ̀ òun, a fi di eléyìí tí excess tá a ná lọ́dún yìí nínú surplus tá a bá ní lọ́dún tí ń bọ̀, kò bá sì jọ́dún tó tẹ̀lé, a lè ṣe báwọn náà. Kọ́sá mọ́ ní element bígbà tá à ń sọ́rọ̀ ẹni àbá ń ta, ta ni ó jẹ, ta ni ó jẹ. Wallahu a'lam. Wa salli allahumma wa sallim wa barik ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.